Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí à ń tẹ àtẹ̀gùn lọ sí abala tí a máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó la pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Àlejò wa, wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ, wọ́n jẹ́ ẹni tó nímọ̀ nípa ètò òṣèlú. Bákan náà ni wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú, ìyẹn ẹgbẹ́ APC. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ ti tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ọmọ Azan. Ẹ ṣáà fresh ṣá.
Ẹ má bínú sí wa.
Ẹ gbọ́ Mr. Bímbọ́.
Àmọ́ mọ̀ kì í ṣẹ̀bi wa náà.
Bó bá lè fi àṣírí rẹ̀ hàn èmi náà, bóyá wọ́n tiẹ̀, bóyá àwọ̀ èmi náà tiẹ̀ mọ́lẹ̀ díẹ̀.
Kì í ṣẹ̀bi.
Àbẹ́ẹ̀ rí.
Torí ìmọ́lẹ̀ rẹ̀ ló wà káàkiri báyìí.
Àbẹ́ẹ̀ rí.
Ìmọ́lẹ̀ ló Ìmọ́lẹ̀ ni o, ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ Ọ̀ṣun báyìí, ìmọ́lẹ̀ ni.
Ẹ̀ rásọ rẹ̀ bó ṣe tọ̀ yóò.
Tí bí ìbọn mo fojú rò, ẹ má dà lóhùn. Mo fojú rò tí mo fi wọ yẹ́lò.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí mo wáyè láti darapọ̀ pẹ̀lú wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, bẹ́ẹ̀ ni, òun ló ní ṣe pẹ̀lú ètò ìdìbò ti ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ parí, nínú eléyìí tí àjọ elétò ìdìbò wọ́n ti kéde ẹni tó jáwé olúborí o. Wọ́n kéde gómìnà Adémọ́lá Jackson Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún. Ṣùgbọ́n a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò apá kan gbòógì ẹgbẹ́ tó ṣe ipò kejì, ìyẹn ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ẹgbẹ́ All Progressives Congress òun ni wọ́n ṣe ipò kejì nínú ètò ìdìbò ọ̀hún, tí ẹni tó gbé àsíá ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Bọ́lá Oyèbámijí, ó ṣe ipò kejì nínú ìdìbò ọ̀hún. A fẹ́ máa yẹ̀ wò nínú kókó tí a pè ní ọwọ́jà ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọwọ́jà ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àlejò wa, ẹgbẹ́ òṣèlú yín, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ẹ̀ bóyá bí n bá já yín lè kan ná, ẹ fìdí rẹmi, torí tí n bá sọ pé ẹ ṣèpò kejì, mò ń ṣàánú yín ni, àmọ́ ẹ fìdí rẹmi náà ni. Ẹ̀yin kọ́ ló jáwé olúborí. Àmọ́ ẹ jẹ́ á wò láti ìpele kan. Kí ni ẹ̀yin rò pé ó dàbí ẹni pé ẹ ò ṣe tó gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC tó dàbí ẹni pé òun ló fẹ́ẹ́ ṣe okùnfà àìjáwé olúborí yín? Ṣé ẹ ṣáà ní bàbá gbẹ́jọ́ ní ilé agbára gẹ́gẹ́ bí ààrẹ? Ṣé ààrẹ ò tẹ̀lé yín dé ojúkò ìdìbò ni, àbí wọn àbí bò ni? Kí ni nǹkan tẹ́ ò ṣe gan-an?
Ẹ ṣé gan olóòtú, ẹ ṣé. Ẹ rí ṣe rí ẹgbẹ́, nǹkan kan la máa kọ́kọ́ máa sọ ná. A máa sọ nípa pé torí pé àwọn èèyàn ti sọ síwájú, wọn ní bóyá ààrẹ, bóyá ó fẹ́ ṣe ẹgbẹ́ kan. A máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ pé ó tiẹ̀ fún wọn ní oore ọ̀fẹ́ tí wọ́n lo gbogbo agbára tí ó yẹ kán lò pé láti sọ pé kí ẹgbẹ́ APC wọlé tipátipá nílùú Ọ̀ṣun.
Gẹ́gẹ́ bí àwọn kan tí máa ń ṣe láyé ìjọ.
Ṣé ààrẹ ni ò ṣe ni àbí ìjọba àpapọ̀ ló fàyè yẹn lẹ̀?
Òun náà là ń sọ papọ̀ náà ni ààrẹ ní wọ́n.
Ààrẹ nìkan kọ́ ló ń jẹ́ ìjọba àpapọ̀.
Ìjọba tiẹ̀ sọ
Ẹni bá lẹ́rù ló lẹ́rù.
Ìjọba àpapọ̀, ìgbà kan wà tí a sọ nínú ètò yìí náà, tá a sọ pé kí ló dé, kí ló fà á tán fi freeze àkáǹtì Ọ̀ṣun. Tí ààrẹ bẹ́ẹ̀ pè, adé gbọ́ pé kí gómìnà Adeleke sọ pé ààrẹ pè, pé ààrẹ sọ pé gbọ́ Démọ́lá ọ́fíìsì wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ ni, ó ní no, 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 olóhùn rán wọn níwò, wọ́n dẹ̀ pè wọ́n pé wọ́n kọ́ ìdọ̀ ẹ̀ lẹ́yìn ààrẹ ẹni báyẹn, olóhùn rán wọn níyẹn.
Bẹ́ẹ̀ni.
So ó ní wọ́n má kó ẹrẹ̀ báwọn.
ó ní kí wọ́n má kó ẹrẹ̀
Ó sọ pé àwọn kankan wà tá a bá ń pè kàn ní presidency, gẹ́gẹ́ bí ọmọ Azan ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Àwọn kan wà tẹ́ pé ọ̀gá lè má mọ̀, bọ́tẹ́ bá ti rí àwọn èèyàn ọ̀gá, ẹ sọ pé ọ̀gá ló sọ bẹ́ẹ̀, ọ̀gá ló ṣe bẹ́ẹ̀.
Ọ̀gá ló rán wọn.
Ọ̀gá ló rán wọn, torí pé ọmọọṣẹ́ ọ̀gá ni wọ́n, ọmọọṣẹ́ ààrẹ ni wọ́n. So nǹkan míì ọ̀gá gan lè máa ràn wọn, Tọkọ̀ wò pé nínú ọlá ńlá àǹfààní táwọn ní.
Kán ṣe lórúkọ
Gẹ́gẹ́ bí
Wọ́n lè ṣe ní ọba.
ààrẹ. Kán ṣe lórúkọ ààrẹ.
Wọ́n lè ṣe lórúkọ ààrẹ. Káàrẹ rẹ̀ máa rìn wọ́n bẹ̀ tó tiẹ̀ máa mọ̀ nǹkan tó ń ṣe. Ah, kí lẹ̀ ṣe, ẹ̀yin ọmọdé, kí lẹ̀ ṣe yìí? Ìgbà tó bá wá gbọ́ nìyẹn o. Ẹ lè mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tẹ́pọ̀ ọ̀nà tó yẹ kó hàn sí. Nígbà tó kọ́ ṣe kíní yẹn, wọ́n lè sọ fún ẹ má gbé fún ọ̀gá o, ẹ má fi tẹlifíṣàn wọn o, ẹ má wọ́n lè sọ á lè jẹ lọ. So àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gan, nǹkan tó yẹ kó ka ọ̀ ní gan nígbè wọ́n lè gbé pépà gan tó yẹ kó ka ọ̀ ní gbé wá sí iwájú ọ̀rẹ́ wọn gbé kúrò bẹ́ẹ̀. So ààrẹ ò ní lọ pé, "Ah, ta ló ṣe léyìí kẹ́ nínú yìí?" Ah, so gbogbo nǹkan báyìí tó ẹlòmíràn lè pe ààrẹ, ààrẹ kọ́ ò ní first access sí fóònù yẹn. Ó láwọn nǹkan tó ti yẹ pé a sọ pé, "Ah, ọ̀gá, gọ́vnà Adeleke pè yín o." Wọ́n lé àwọn kan tó máa sọ pé Adeleke bá pẹ́, má gbé kọ́ fáàrẹ o.
Ẹ sọ gbogbo wọn bí Wọ́n ń sùn lọ́wọ́.
Ẹ má gbé kọ́ọ̀lù fún wọn. Àwọn sùn lọ́wọ́, wọ́n sùn lọ́wọ́, wọ́n busy. So ààrẹ gan onímọ̀ pàdé Adeleke ti pè, pé gọ́vnà Adeleke ti pè. So àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ máa ṣiṣẹ́ tó dẹ̀ máa kó ẹrẹ̀ bá ààrẹ. So nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun ta fi lose ò ṣe pé kò di pé Adeleke fẹ́ wá sí ẹgbẹ́ APC. Ó fẹ́ wà, but àwọn kọ̀ọ̀kan, àwọn àgbàgbẹ́ ẹgbẹ́ wọn wò pé bóyá ó máa dìnà wọn, pé kò ní jẹ́ káwọn di, kò ní jẹ́ káwọn rí ọ̀gá dáadáa mọ́, kò ní jẹ́ káwọn súnmọ́ ààrẹ.
Torí òun láà di olórí ẹgbẹ́ ọ̀hún.
Dandan ni, because the party structures allow the governors to become the head of Party.
party.
Pé ẹni tó bá ti ṣe gómìnà o, torí pé ó ní ẹ̀ka wọn ibi àgbègbè ẹ̀ yẹn, ó dẹ̀ kó ṣe olórí party. So tó bá dẹ̀ ṣe olórí party, gbogbo ẹ̀yin senator, ẹ̀yin rep, ẹ̀yin assembly, everybody under party leadership ló máa wà lọ́dà ẹ̀ ni.
Ẹ máa tò sẹ́yìn ẹ̀ ni.
So àwọn kan tó lè ṣe tó ṣe senator tó ti wú gidi, tó ti wú gàrà pa máa pa wọn náà, máa gé wọn ni, ẹ má jẹ́ kán dìbò. Àwọn náà pẹ̀lú wọn ti wò pé tẹ́lẹ̀ bá débẹ̀, wọ́n lè ó possible káwọn má rí ticket padà mọ́. Àwọn wọ̀nyí ló dì mọ́ tó lọ pé kí Jackson má wá sí, Governor Jackson ní Adeleke má wá sí, tó má wá jójú ẹ̀
APC.
Ní APC.
Ìjó tó lẹ jó yẹn, wọ́n rí bí ìtanú ọ̀rẹ́ pé ijó yẹn ni ò bá gbé wọn wọlé, kò bá ti gbẹ́gbẹ́ wọlé.
Àbí?
Ẹ bá ti ní ìbò bíi mílíọ̀nù 1.
Kò sẹ́ni tí àwọn ọmọ ẹgbẹ́ mi náà àwọn bàbá tako àbákọ̀ wà nígbà kan máa jẹun akọ̀ máa
Àti ti Accord àti ti APC o,
àpapọ̀ sójú kan.
Méjèèjì lẹ máa papọ̀.
ìbò 900,000 lẹ̀ bá kàn ní.
Ojú kan ló máa wà.
Ah.
Ojú kan ló wà. Ilé ìdá sọ ìyá kan máa sọ pé APC ti ní bí one point something million votes nílùú Ọ̀ṣun.
Nílùú Ọ̀ṣun.
Àwọn yòókù, àwọn ẹgbẹ́ òkú kan máa wá mí.
Lẹ bá gbalẹ̀ tán.
Àbájálẹ̀ tán. Ọba tó lè tẹ̀ ẹ́ ní. Èmi calculation òṣèlú, ṣe wọlé ni. But àwọn selfish interest, wo ti general interest, ẹ wo iye ọmọ ẹgbẹ́ tó máa lose látara pé APC ò wọlé nílùú Ọ̀ṣun. Ẹ wo iye cost, ẹ wo ìfẹ́ tí yín nìkan, ìfẹ́ tàwọn leaders yẹn, wọ́n kàn jókòó sórí tébù, àwọn bíi 10 kan, wọ́n kàn pa pé ẹ tí Jackson bá wá báyẹn, àwọn fẹ́ máa jójú ẹ̀ yẹn o, ẹ má jẹ́ ojú bí o.
Ẹ ṣé àwọn àlejò tó ń jó ni ṣebí?
Ní àwọn olórí bí àwọn ṣé àwọn complain ni.
Ṣebí kan tó rí tó wù ú. Ah, tó bá nìkan jẹ́ òbí èèyàn, ó jẹ́ nǹkan tó dùn mọ́ nínú tó dẹ̀ Àbí?
Ó jẹ́ nǹkan tó dùn mọ́ èèyàn tó dẹ̀ jẹ́ kí inú ẹ dùn. Lóòrè lóòrè tó bá gbórin báyìí, inú ẹ̀ dùn, àwọn òpó kò jó.
Abẹ́rẹ́ sí ní jó.
Ẹ mọ̀ pé tó bá dẹ̀ ń jó báyìí, inú ẹ̀ dùn, ara ẹ̀ máa ṣe kan sí ìlú.
Níbẹ̀
Ẹ tí inú ẹ̀ bá dùn, á máa ṣe kan sí ìlú. Inú dídùn ló máa mú inú Tó ibi tó bá ti ń jó ẹ̀gbẹ́ bá gbà kò máa sọ́nà bíbá Jackson.
Ló mú yá.
Ọ̀yá, ẹgbẹ̀rún.
Àwọn àwùjọ máa kọ́ ọ̀kọ́lẹ̀ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wàá sọ yìí, ṣé ó wá túmọ̀ sí pé ààrẹ ò ní lè ní ìbò mílíọ̀nù 1 ní ọdún tó ń bọ̀ báyìí?
Ó possible káàrẹ̀ ní ju bẹ́ẹ̀ gan lọ.
Ó ti lọ́nà wo?
Because of pé Nítorí pé ṣé ẹ rí i pé ẹni tá à ń pè ní Gómìnà Adeleke, ó jẹ́ nìkan tẹ́ pé ó rí i pé kò ń ṣe ẹ̀bi ààrẹ. Ó rí i pé òun fẹ́ dídì ṣiṣẹ́ fààrẹ ni, but ó wá rí i pé àwọn èèyàn tó sọ̀rọ̀ gba ààrẹ ló ń ṣe Inú bí.
Ìdíwọ́, ìdènà. Inú ni bí ni.
Inú ni Inú ni bí ni.
Bí. Inú ni bí ni pé wọn ò fẹ́ràn ẹ́, máa wà bá wa ṣe.
Àfẹ́ ọ̀n lù ó fẹ́ mọ̀ dárí.
Dárí.
Ta ni ó bá ọ gbé?
Táwọn bá gbé òun ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ nílùú Ọ̀ṣun. Kò ṣe pé àwọn ará Ọ̀ṣun, kò ṣe pé wọn fẹ́ràn ọmọ wọn. Ọmọ ibẹ̀ ní ààrẹ ti wà, ọmọ Ọ̀ṣun ni. Báwo ni àwọn aráàlú aṣọ kẹyìn sí abájọ pé kò, but àwọn gógó ní ò fẹ́ yẹ kí development bá ìlú Ọ̀ṣun. Gbogbo federal road tó yẹ kí ààrẹ ti ṣe báyìí, wọn ò gbé wá síbẹ̀ torí pé wọ́n fẹ́ yẹ kí wọ́n máa rí pé ààrẹ ṣiṣẹ́ nílùú Ọ̀ṣun. Gbogbo òpópónà tó jẹ́ pé Seven federal road
Àmọ́ ààrẹ
ní Adeleke ti ṣe tí wọ́n ti sanwó ẹ̀, tí àwọn ará bí òde ẹ̀fẹ́ yẹ kí wọ́n sanwó ẹ̀, so that kò ní owó yẹn fi ṣiṣẹ́ sí ìlú Ọ̀ṣun, which is wrong. Òṣèlú òṣèlú pé
Owó tí ìjọba ìbílẹ̀ wà ń bẹ̀ o.
Owó ìjọba ìbílẹ̀ wà bẹ́ẹ̀ o.
Tí ò wọlé síbẹ̀.
Tí ò wọlé síbẹ̀. Tẹ́bá ṣé afẹ́ràn ará Ọ̀ṣun nìyẹn ni, àbí à ń ṣèkà fún wọn? Ẹni ilé ẹ̀wà ìṣẹ̀ká lọ wú ẹ̀, ìṣẹ̀ká tiẹ̀ wú ẹ̀ pé à ká wá o, gẹ́gẹ́ bí àwọn aróòdù á ní ẹjọ́ ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe o.
Ah, ẹ jẹ́ àjọ pín dọ́gba dọ́gba.
Ẹ jẹ́ ká dọ́gba dọ́gba o. Ẹ wá ń tì sẹ́yìn, ẹ tì sẹ́yìn. Ẹ mọ̀ pé greater cost ni fún àwọn APC members tó wà nílùú Ọ̀ṣun, because a ní lè win local government, a ní lè win assembly.
Bẹ́ẹ̀ni.
Tó o bá yes, ṣé senator làwọn máa struggle láti win ni, àbí rep member làwọn máa struggle láti win? Ẹ mọ̀ pé gbogbo eléyìí ló máa kó ẹ̀tẹ̀ bá ẹgbẹ́ APC nílùú Ọ̀ṣun ni, because táwọn Accord bá dìde lórí ìdìbò àti wọn pàfẹ́ jáde 2027 tó ń gbọ́ ọmọkàn jáde, ṣé aṣọ ọ̀pá rẹ̀ win ní ìlú Ẹdẹ fún rep fún APC?
Ah, tó Okay now.
Ibi 19 state tí ó tó ti win yẹn ṣá, ṣé APC lè fọwọ́ ó lè fọwọ́ sọ̀yà ẹ tó lè fọwọ́ sọ̀yà pé a lè win níbẹ̀?
Ìjọba ìbílẹ̀ mẹ́rin 19.
A lè fọwọ́ sọ̀yà ẹ pẹ̀lú gbogbo owó tí àwọn gómìnà wa kó fún wa tá pẹ̀lú ijó, pẹ̀lú erin tó wá kàwé, tó bá di general election, a lè má rí gbogbo ijó yẹn mọ́ o. Ó lẹ pé ààrẹ nìkan ló kàn máa wá pé ẹ̀yin ìbò wọn kàn sọ pé ìbò ààrẹ nìkan la máa dì, àwọn rep, àwọn senator, ẹ máa mọ́ tí yín o. So kí níbo la wá wà? Torí pé ìbò ààrẹ nìkan, àwọn ará Ọ̀ṣun wọ́n rẹ̀ láti dìbò fún ààrẹ, but àwọn senators, àwọn rep, ṣé wọ́n believe pé wọ́n máa dìbò fún wọn pẹ̀lú ìwà wọn tó ń wù lọ yìí?
Pẹ̀lú nǹkan tó ń ṣe lọ́wọ́ yìí. Ó dá àlejò wa, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí ikú ilé ò bá pa ni, wọ́n ní Tòde ò lè rí ni mú, kò lè pa ni.
Tòde ò lè pa ni.
Àti pé gan ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Pẹ̀lú àbájáde èsì ìdìbò lè tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìdìbò sípò gómìnà, àlejò wa, ǹjẹ́ lérò pé ó ní àwọn èdè àìyedè tàbí ká kúkú pè ní àwọn àìgbọ́ra ẹni yé tàbí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ̀mọ́ pé ìyẹn gan tún lè dákún bí ọ̀rọ̀ ṣe rí yìí, torí bí mo ti sọ lẹ́ẹ̀kan, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde? Tó kí ni àwọn nǹkan tẹ̀yin rí wípé ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú APC tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ̀mọ́ pé eléyìí náà ó lè ṣeé ṣe àbí pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló fa ìfìdírẹmi?
Kò sí ni tí ẹgbẹ́ bá ti tóbi, tó bá tóbi bí ẹgbẹ́ APC báyìí, kò sí ká má máa rí ìkùnsínú. A rí àwọn olóṣèlú tó jáde ní primary. Oyinlọlá, I mean Omiṣore, wọ́n jáde. Wọ́n dẹ̀ sọ fún wọn pé kí wọ́n lọ fìdí sílẹ̀ pé wọ́n wọlé. Àwọn kankan wà tínú wọn ti dùn sínú ẹgbẹ́ náà tí wọ́n fa taratara ṣiṣẹ́ fẹ́gbẹ́ nínú tó jẹ́ pé wọ́n fìdí rẹmi nínú primary, tí wọ́n dẹ̀ rí good compensation fún wọn. Ṣe pé a lose totally yá yẹn.
Kò sí ọ̀rọ̀ gbà má bínú.
Kò sọ̀rọ̀ gbà má bínú, kò sí kankan ṣáà ní òkè ẹjẹ ni wọ́n kò tí kàn ẹ́. Ẹlòmíì gan ti darúgbó lórí pé ó fẹ́ kàn ó tí ò dẹ̀ tí kàn. So gbogbo àwọn kan báyẹn kò jẹ́ kí àwọn group wọn, àwọn tó yẹ kó fẹ́ràn wọn náà, kó fi taratara ṣiṣẹ́ fẹ́ gbẹ́. Kò sí pé wọ́n ṣiṣẹ́ fẹ́ gbẹ́ bọ̀ tí wọ́n fi taratara ṣiṣẹ́ fún, torí pé wọ́n wò pé ọ̀gá wọn náà kúkú Òkú lọ́wọ́ nú ẹ̀.
Kò lọ́wọ́ nú ẹ̀. Kò sí lẹ́nu ńbẹ̀.
Kò dẹ̀ sẹ́nu ńbẹ̀. Kò sí nǹkan tẹ́ fún ọ̀gá, kò sí nǹkan tẹ́ promise ọ̀gá pé ẹ fọwọ́ fọkàn balẹ̀. So gbogbo àwọn these are internal issues tó yẹ pé kò ń jẹ́ kí ẹgbẹ́ really perform at its best. Kò ṣe pé àlẹ́ èèyàn, kò ṣe pé nínú 30 báyìí a ní 11, ó ṣe pé a ti gbìyànjú, but ìyànjú wa ò tó gẹ́gẹ́ bí ruling party yẹ ká tẹ̀ sọ pé ah, tọ́jà pé tábà sọ pé wọ́n ti fẹ́ nà wá bẹ́ẹ̀ gan, kò yẹ kó nà wá ju 13.
Kódà.
Yes, tọ́nà wá pé 13, tábà ti sọ pé ah, díẹ̀ ló kú o, àbá jọbọ̀ tábà sọ pé 19 11.
Ó jìnnà.
Ó jìnnà, ó jìnnà síra gan.
Jìnnà díẹ̀.
Ah, ó jìnnà pẹ̀lú gbogbo owó ta rẹ̀ dán sílẹ̀, pẹ̀lú gbogbo wàhálà tari, pẹ̀lú àwọn political gladiators, àwọn tàfowórà, àwọn olóṣèlú gómìnà gómìnà
Tí wọ́n wá ṣúgbà tó wá ṣúgbà ètò ọ̀hún.
àti mínísítà tó wọ́n ṣùgbà ìdíje wa.
Díje.
So gbogbo effort wa, gbogbo pé Wàsíù wa campaign, gbogbo kí wá ní àbọ̀dé yìí tá a wá ṣe ń bẹ̀?
Kí làbájáde?
Kí làbájáde bẹ̀? So these are things that we should be looking at, pé kí ni tá a bá wà láì ṣe, tá a bá lè dán owó tó tó wáyé, tá a dẹ̀ lè wọlé, ó sọ pé a ní problem kan nínú Ọ̀ṣun, ara ẹgbẹ́ ti lọ, a ní issue pẹ̀lú ara ẹgbẹ́. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ara ẹgbẹ́?
Ó lọ, láti ìgbà yẹn ìbò ti bẹ̀rẹ̀ sí drop. Ìbò ìgbà tá a máa dìbò gómìnà
Oyètọ́lá.
Oyètọ́lá, ìwọ̀nba díẹ̀ la rí èrò jáde tó báyìí gan. Ẹ wá wo èrò tó jáde báyìí, so ó sọ pé àwọn aráàlú tí wọ́n mọ̀ pé ibi báyìí a ní láti máa participate, àti ẹ̀dúpẹ́ pé àwọn èèyàn jáde. But nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́rin ni pé fún ẹgbẹ́ APC, wọ́n gbọ́dọ̀ jókòó, wọ́n gbọ́dọ̀ ṣe pé ẹni tó bá ti popular, tá a mọ̀ pé eléyìí o, ó popular, ó yẹ kó wà láàrin wa. Ká má máa lo ẹ̀tanú òṣèlú. Òṣèlú majority ni. Tá bá rí ẹ̀rọ majority, ẹ jẹ́ ká tẹ̀lé. Tá bá lè jẹun àkúntó àti
Bẹ́ẹ̀ni, kẹ́ bá lè ní ànító àti àjẹṣẹ́kù.
Àjẹṣẹ́kù. Tá bá rí pé ẹni yìí kò ní weight, ó máa hard sí wa ni, ẹ jẹ́ ká fà mọ́ra. Ẹ wọ́n kan tí ààrẹ ṣe pẹ̀lú Wike, kò ṣe pé Wike kò ṣe kó wà spectacular táàrí ọmọ ẹgbẹ́ APC tó lè ṣe nǹkan tó ń ṣe, but ó wò pé ẹni yìí ó máa add mọ́ value APC ni. Àwọn mẹ́tọ́ pa rẹ̀ ọmọ kan tó ṣe, wọ́n wọ̀ pé ah, tá bá gba Rivers mọ́ inú ẹgbẹ́ APC, Rivers tá a win, tá a lè win fún ẹgbẹ́. Ààrẹ ń wo holistically, ó ń wo nǹkan tó lè gain pé ah, ẹ̀ẹ́dẹ̀wò vote tó wà ní Rivers State. Tá bá gbà fún ẹgbẹ́ APC, ó jẹ́ plus fún wa ni. Tá a dẹ̀ rí èèyàn kan tá a lè sọ pé ah, èèyàn wa lélẹ́yìí níbẹ̀ mọ́. Amaechi ló wà ń bẹ̀, Amaechi ò dẹ̀ fi taratara súnmọ́ ààrẹ mọ́. So ti wá wò pé okay, I need the prominent person tó popular nílùú Rivers, òun náà fi gbé Wike wọlé. Sẹ́fàdé láwọn Akpabio náà tó ń ṣe senate president báyìí, ẹ máa rí pé nílùú wọn náà wọ́n ti fìgbà kan ṣe PDP. Wọ́n wò pé Akpabio tó ṣe former governor tó ṣe, ẹ jẹ́ ká Ọdún 8, tó lè rí pé ó ṣiṣẹ́ nílùú ẹ̀, àwọn aráàlú ẹ̀ like ẹ̀, wọ́n pè ẹ jẹ́ ká máa lò ó.
Ọdún 8. Ó jẹ́ kó darapọ̀ mọ́ wa.
Kó darapọ̀ mọ́ wa. Ẹ mọ̀ pé ẹgbẹ́ kan tẹ́ pé ẹgbẹ́ APC jẹ́ ẹgbẹ́ kan tẹ́ pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni tòótọ́, àti lò bí almost 12 years báyìí.
Bẹ́ẹ̀ni, ó ń lọ sí 12 báyìí.
Ó lọ 12 báyìí, but tẹ bá wò pé a ṣẹ̀ ẹgbẹ́ ta yẹ kó jọ tí ò láàrin ọdún 12 ni. A lè máa fi wé ẹgbẹ́ AD tó ti wà láti 1999.
Àbí PDP NNPP.
àbí PDP tó ti wà láti 1999, Àbí NNPP, àwọn ẹgbẹ́ 2024, àwọn ẹgbẹ́ kan tẹ́ pé a ṣẹ̀ kó jọ ni. Tábàdàn lọ́pàá fẹ́ máa jẹ́ ruling party, a gbọ́dọ̀ máa wo political gladiator kọ̀ọ̀kan ní state kankan, ẹ̀ tó máa add value fún wa, tó máa jẹ́ kí èrò wà nínú ẹgbẹ́ yẹn, tí ò dẹ̀ ní máa jẹ́ kí ebi máa pa ọmọ ẹgbẹ́. Kò ń ṣe àwọn ajẹlújẹlú dájẹ gbogbo ẹ̀, ká máa rántí constituency wa o, ká wà bẹ mínísítà, ká máa mọ̀ pé ó yẹ ká wá ṣe sílé, ká lọ sílùú Àbújá, ká máa rántí pé àwọn nǹkan wà tó jẹ́ pọ̀ mọ́ ẹgbẹ́ tẹ́ pé ó wà local government, ó wà ní unit, ó wà ní ward. Ṣé ọjọ́ ìdìbò la kọ̀ máa kó rice wa, máa kó kan wá fún wọn ni? Ṣé yẹn nìkan tá máa rántí wọn sí ni, àbí ká rántí wọn nígbà tí àbá tí ìdìbò, sódà wàá mọ̀ pé inú wọn máa dùn pé àwọn ọjọ́ ọmọ ẹgbẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ á wo eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ à ń fúnni lówó, à ń fúnni lóúnjẹ. Àwọn ẹgbẹ́ tó làmìlaka nínú ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ní ti gómìnà tó wáyé yìí, ajé ìwà ìbàjẹ́ yìí, a fẹ́ lè sọ pé kò dá nìkankan nínú àwọn ẹgbẹ́ méjèèjì yìí sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹgbẹ́ ló ṣe o.
Ibi tá
Pàápàá jùlọ Accord àti APC.
Ibi tá a wá ń lọ ni pé
APC nìkan ló ń pín rice, Accord náà ń pín rice.
Kì í ṣe nìkan àmọ́ bẹ́ẹ̀.
Ẹ má bínú. Ìbéèrè mi ni pé ṣé ìtẹ́ ẹ pín ní òtó ni àbí báwo?
No.
Eyín àkọ́kọ́, oúnjẹ ni òtó ni àbí owó ni òtó, àbí àwọn tẹ́ ẹ fi rán ni ò fi jíṣẹ́, àbí bò ni? Ẹ jẹ́ á wò ó, torí pé kí ni, nínú àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí iléeṣẹ́ wa ṣe nígbà tí a dé Ẹdẹ, àwọn aráàlú Ẹdẹ sọ pé àti àwọn táwọn jẹ́ Accord tó gbilẹ̀ ní Ẹdẹ o àti àwọn APC, wọ́n ní ẹ̀gbọ́n tàbúrò làwọn, pé kálukú sì ń ṣẹgbẹ́ rẹ̀. Àwọn Accord ní àwọn ń gba 10,000, àwọn APC ní 15,000 ní tiwọn. Àwọn ọmọ ẹgbẹ́ ló bá àwọn oníròyìn tiwa sọ̀rọ̀ pé kò sẹ́ni tí wọn ò fún lówó, wọ́n sì ti fún àwọn lówó ṣáájú ètò ìdìbò. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ìsìn ni pé?
Irọ́, kò ṣe pé ta ṣe ń ṣe nìyẹn, ẹ má kó rọ̀ sí wa lẹ́nu.
Èmi ń béèrè ni pé ṣé ní ìsìn ṣáájú ètò ìdìbò ni ẹ fẹ́ máa pín ni?
Kò ṣe pé bóyá ṣáájú ètò ìdìbò àbí kò sí. Ṣé rí ọmọ ẹgbẹ́, ó ní ẹ̀tọ́.
Just like nǹkan tí
Lóòótọ́ àwọn ọmọ ẹgbẹ́ ló ní wọ́n fún àwọn lówó.
Ọmọ ẹgbẹ́ ní ẹ̀tọ́ láti motivate wọn wá dìbò. Kò ṣe pé wọ́n fún wọn lówó wá dìbò. Kò ṣe aráàlú wọn kó fún báyìí, wọ́n ní ọmọ ẹgbẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, ọmọ ẹgbẹ́ wọn náà
Tó bá dẹ̀ wọ́n pé ọmọ ẹgbẹ́ o, nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan síwájú nìyẹn, mo ní àwọn tó ti wà ń bẹ̀ tá ti fún ní oore ọ̀fẹ́ láti jẹ́ political leaders, ẹ̀tọ́ wọn ni pé gbogbo àǹfààní tó bá ń rí, kò ń ṣe fún àpò wọn nìkan náà fún. Kò ń ṣọjọ́ ìdìbò la máa rí wọn pé wọ́n máa wá máa fún àwọn ọmọ ẹgbẹ́ nìkan kan. Òun ló máa ń jẹ́, ló máa ń fa nǹkan táwọn aráàlú máa ń rí bí ìdọ̀tí. Bí ìdọ̀tí. Ayé àtijọ́ à ń ṣe léyìí, but a máa ń tọ́jú àwọn ọmọ ẹgbẹ́. So ìgbà tá a bá ti wá tọ́jú wọn, ìgbà tó yẹ ká ti fọ́ láṣọ sílẹ̀, kó yẹ ká ti fún ọ ní nǹkan sílẹ̀, tó bá wá súnmọ́ ìdìbò, a máa wálé, a máa fún wa, máa dàbí pé à ń ṣe bíi pé ẹgbà òbòrì kọ́ la rántí wọn. Wọ́n yẹ ká ti rántí wọn ọjọ́ tí ò síbò kan, tá a bá pín nǹkan, tá a bá fún ọ lówó, tá a bá pín nǹkan tí wọ́n máa mú wa sí ni. Ṣàrí ọlọ́pàá tó máa mú wa fún wa pé ẹgbẹ́ wa nílé yìí wa ní ká wá gbowó, ká wá gbàdé sí.
Ṣá lọ ní àwọn ọjọ́ tí ò tiẹ̀ tí ò síbò, tí ò sí polongo, tí ò sí kankan.
Tí ò tiẹ̀
Kò sí ẹ̀kọ́, wọ́n pín nílùú Amẹ́ríkà, wọ́n pín ní London. So kò sí pé kò ṣe
Bí irú àwọn eléyìí tó máa ń pín ní àwọn ayẹyẹ ọdún nǹkan kan wọ̀nyẹn.
Ó pẹ̀lú. So kò ṣe gbà yẹn, kò nígbà tó bá dọjọ́ ìdìbò gangan, tó bá sọ pé ọjọ́ ìdìbò dọ̀la, àṣà máa pín owó fáwọn èèyàn. Àwọn àdàbí pé àwọn ọkọ̀ wọn ni, àyẹ̀ pín ráìsì fún wọn, àdàbí àwọn ọkọ̀ wọn ni. Tá a dẹ̀ mọ wọn, tá a mọ ọmọ ẹgbẹ́ tá a ní, kí la wá ṣe verification fún?
Àlejò, ẹ má bínú pé mo
Kí la ṣe, kí la fi forúkọ sílẹ̀ ọmọ ẹgbẹ́ fún? Nígbà tá a bá ti mọ àwọn ọmọ ẹgbẹ́ wa, tá a mọ fóònù nọ́mbà wọn, tá a mọ wọn délédélé, tá a lè pín nǹkan fún wọn before that day, tó yára ọjọ́ ìlàṣẹ pín nǹkan fún wọn, ṣùgbọ́n yẹ ká pè wọ́n jọ ní ká sọ pé òkè ibi bí a bá ní 50 votes, with 50 votes, ó yẹ ká ti mọ nǹkan tá a lè ṣe ń bẹ̀. Ó yẹ ká lè mọ pé òkè àwọn èèyàn wa nílé yìí already tá a ní sílẹ̀.
Tá a máa tọ́jú wọn.
Tá a máa tọ́jú wọn. So ó dìgbà tó bá di ògbókọ̀ọ́ tẹ́lẹ̀ kan máa tó máa ṣó wa ní social media láti àwọn máa sọ pé àpín ìrẹsì, àpín kúlíkúlí, àpín kúlíkúlí, ṣó yẹ kó máa rí ẹ̀.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa. Ní eléyìí tí a rí tó wáyé ní Ọ̀ṣun yìí, ṣé kìí ṣe pé ìgbà tí àwọn olóṣèlú ti rí pé àjọ EFCC kò fààyè gbà á ní ìpínlẹ̀ Èkìtì ló dàbí ẹni pé wọ́n á rò pé tó àáyá gbọ́dọ̀ gbọ́n o, Ògúngbè náà sì gbọ́dọ̀ gbọ́n. Bá àyà bá ti ro, Ògúngbè ó bẹ̀rẹ̀. Bí àyà bá bẹ̀rẹ̀, Ògúngbè ó ti ro, ni wọ́n ṣe sún ìpín owó àti ìrẹsì ṣáájú ọ̀sẹ̀ kan kí ìdìbò tó wáyé. Ṣé kìí ṣe pé
Ìbẹ̀rù yẹn náà pẹ̀lú, kò ṣe pé kò pẹ̀lú àwọn, we have to be factual. Ṣe rí i pé nǹkan tí mo sọ nípa rẹ nìyẹn? Ó ti rí i pé kí ẹ̀rọ lè máa ṣe irú kan báyìí, kò bójú mọ̀. Ìtìjú ló bá, tí ìtìjú bá bá wa, ó bá rẹ ni. That's why gbogbo ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ máa mọ nǹkan tó ń ṣe.
Eléyìí jẹ́ ti gbogbo ẹgbẹ́ òṣèlú.
Gbogbo ẹgbẹ́ òṣèlú. Kò ṣe pé kò yẹ nìkan sílẹ̀ o, ó bá orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìtìjú tá à ń rí yẹn, tá à ń rí, tá à ń post, tá à kàn fi ṣe ẹ̀yẹ pé irọ́ o, nǹkan ìtìjú ni, nǹkan ìtìjú àfẹ́. Àwọn èèyàn wa tó tọ́, a mọ̀ pé ebi ń jà. A mọ̀ pé àwọn èèyàn kò ibi tó yẹ ká wà kọ́ la ti wà. A mọ̀ pé à ń tiraka láti dé ibi tó yẹ ká wà ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Nínú tẹ́ ẹ sọ yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ti sọ pé àwọn fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní 20,000 náírà o, ní ó kù bí ọ̀sẹ̀ kan sí méjì àbí ọjọ́ mélòó kan.
Wọ́n pè ní palliative.
Ó kọ tí wọ́n ń jẹ́ náà nù. Mi mọ̀ bóyá àbúrò bribe ní jẹ́, bóyá òun àti bribe jọ Lédè òyìnbó, ṣé ìtẹ́ pé yẹn àti bribe, ṣé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n ni?
Wọ́n pè ní palliative. Kò ṣe bribe, kò ṣe bribe.
Ẹ̀wọ̀n sì ṣẹ̀gbọ́n àtàbúrò.
Wọ́n ṣe bribe, wọ́n bribe wọn.
Torí Olúwa ṣe ní mo kọ́ mi léèbó lórí ètò.
Bribe wọn.
Mi kọ́ ẹ ní bribe o. Mi mọ ibi tó ti gbẹ̀yìn wá o, mi mọ ibi tó ti rí bribe o, ó má kó bá mi.
Èdè ni mo
Kò ṣe bribe. But it's part of politics. Ṣé rí olóṣèlú, ó jẹ́ nìkan tẹ́ pé ẹni tó ń ronú ni. Olóṣèlú tí ò bá lè ronú critically, kò ń ṣe olóṣèlú gidi. Wọ́n ní láti jókòó ká ti wò pé báwo la ṣe gbé ọ̀nà yìí gbà, ọ̀nà wo la gbé gbà. So kò sí tẹ́ ṣe lè tẹ́ bá bọ́ olóṣèlú kan bì kan tí ò ní solution, ó kọ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ ṣèlú ni, kò tí ì mọ̀. Orúkọ tó ṣẹlẹ̀ lọ́sùn yìí, ó sọ pé wọn ò mọ̀ ṣèlú ni. Tó bá mọ̀ ṣèlú ẹ̀ kan ti jókòó, tó ti wò pé ah.
Kí ni loss wa? Kí ni gain wa?
Tán bá fààyè gba gómìnà láti darapọ̀ mọ́ wọn.
That is the first thing.
Ó yẹ kán ti gbà yẹn wọlé.
Ó yẹ kó tí wọ́n rò ná pé kí taba fẹ́ ní ilẹ̀ tó bá lọ, kí ni gain wa? Kí ni cost wa? Is it greater than the cost? Ó ní nǹkan tó máa gbà lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
A kó àwọn èèyàn wa. A kó àwọn ọmọ ẹgbẹ́.
Wọn á kó ti Accord, wọn á kó mọ́ APC.
Wọ́n kó gbogbo wọn wá sí APC.
Wọ́n jọ máa fọwọ́sowọ́pọ̀ síjọba ni.
Yes.
Wọ́n wàá pín láàrin ara wọn.
Bẹ́ẹ̀ni.
Bóyá 60-40 ni o, bí àṣẹ léèbó.
Tó bá yá gan, neutralize. Tó wọ́n bá ti wọ́wọ́, a neutralize ẹ̀ tẹ̀lé mọ̀ pé ẹnìkan 60, ẹnìkan 40. Àwọn fúnra wọn ló máa jókòó. Gómìnà, ẹ káàbọ̀. Kí lẹ fẹ́ fún wa? Kí lè sọ pé ẹ fọwọ́ mú ibi ẹ̀yin, ẹ fọwọ́ mú Ẹdẹ, ẹ fọwọ́ mú senator yìí, débi fọwọ́ mú senator yìí. Gbogbo wọn náà ọmọ ẹgbẹ́ APC ni wọn o. Àwọn máa ṣe díẹ̀ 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 díẹ̀. Local government ńkọ́? Èèyàn mọ́ mú local government, ẹ mọ́ mú chairman, ẹ mọ́ mú councillor, ẹ mọ́ díẹ̀ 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 akànlẹ̀. Àwọn mínísítà ńkọ́? Mínísítà ṣe báyìí, èèyàn mélòó fẹ́ tọ́jú? Bíi 20 ni. Èèyàn ó máa ó tó pín. Ipò tó wà nínú òṣèlú is more than 4,000 ní state level.
Nípínlẹ̀ nìkan.
Nípínlẹ̀ nìkan is more than 4,000.
4,000.
More than close to 5,000. A sọ pa board, a sọ pa more than. So a níbi tí a lè fi àwọn ọmọ ẹgbẹ́ sí. Tá a bá dẹ̀ sọ pé a ti wá ní agbára pé a wà lókè, ó sọ pé àwọn tó fẹ́ wà lókè náà, gómìnà, ààrẹ á máa fún wọn sí ambassador, minister, board, gbogbo wọn ṣàwà ní kankan parastatals tó máa wà lókè bẹ́ẹ̀. Ẹni tó bá ń dẹ̀ rí kankan gbà, wọ́n máa ti wádìí kankan tó máa fún
Wọ́n á fi sí.
Tó bá dẹ̀ tí kàn sí yẹn omi pé lẹ́yìn ọdún 4 ìwọ ló kàn, but àgbọ́yé ó gbọ́dọ̀ wà. Kóríkàkú dẹ̀ ní sùúrù. Gbogbo àlè débì kan lọ́jọ́ kan, nígbà kan, lórí àga kan. A gbọ́dọ̀ ló yẹn ságbọ́dọ̀ fi sọ́kàn pé we have to be patient with ourselves.
Sùúrù.
Sùúrù.
Ó dá, ẹ ṣeun púpọ̀, àlejò wa. Nínú ọ̀rọ̀ tí gómìnà Adémọ́lá Adélékè tí wọ́n sọ lẹ́nu ìgbà tí wọ́n fi kéde wọn gẹ́gẹ́ bí gómìnà tó jáwé olúborí ni wọ́n ti wá fi ọ̀rọ̀ léde o pé nísìnyí táwọn onírúurú gómìnà àtàwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní kí tó ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire tó fi ránṣẹ́ sí àwọn. Nígbà tí ó fi ń sọ̀rọ̀ ní ilé iṣẹ́ ìròyìn ni ó ti sọ̀rọ̀ yìí. Ó ní pé òun ń retí kí ẹni tí yóò jẹ́ olùdíje nínú ẹgbẹ́ APC, ìyún Bọ́lá Oyèbámijí, ó lóun retí wípé kó kí òun pé òun kú oríire. Ó ní àmọ́ kò tíì kí òun. Ó ní kìdẹ́ ṣe òun fúnra òun ló tún máa pè é kí àbí pé kóun tún máa tún bá sọ̀rọ̀. Ó lóun retí pé kó kí òun, ó ní àmọ́ kò tíì kí òun. Àlejò wa, ọ̀rọ̀ yẹn, torí nísìnyí lẹ́yìn tí àwọn méjèèjì tán ti kì í ṣe àwọn méjèèjì, tí gbogbo àwọn olùdíje tán ti rí àbájáde èsì ìdìbò báyìí, tí wọ́n dẹ̀ ti mọ ẹni tó jáwé olúborí, ó wá yẹ kí ìbálàjà bí òní ká ṣe pé reconciliation, ó yẹ kó wáyé nínú eléyìí tí wọ́n á fi pẹ̀tù sínú ara wọn, tí kókó tó débi tí gbogbo wọn á lè fi ṣiṣẹ́, tí iṣẹ́ wọn á fi yọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Pẹ̀lú bí nǹkan ti wá rí báyìí, tá bá ní ká wo àwọn olùdíje báyìí, pàápàá jùlọ tinú ẹgbẹ́ APC àti gómìnà Adémọ́lá Adélékè, ǹjẹ́ ẹ lérò wípé ó ní bí wọ́n ṣe lè ṣe láti rí i pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, torí mo mọ̀ pé ẹni tí ó fìdí rẹmi náà kì í ṣe pé bóyá inú ẹ̀ á dùn lọ títí, ọ̀nà wo ni wọ́n lè gbà, bóyá ààrẹ fúnra ẹ̀ o, láti rí i pé wọ́n kó àwọn olùdíje wọ̀nyí mọ́ra, kí ọkàn wọn, kí wọ́n lè pẹ̀tù sí wọn nínú, kọ́kàn wọn lè bára, so that.
Ok, nǹkan tí mo kàn máa sọ bẹ́ẹ̀ ni pé ìkíní ni pé nǹkan tí gómìnà Adeleke sọ, Adémọ́lá Adeleke sọ is right.
Adémọ́lá bẹ́ẹ̀ ni.
A máa ń kùyàn kí oríire ni, a máa ń pèyàn kí oríire ni. Nǹkan tó bá ti mú ààrẹ tó pè é pé ó kú oríire o, ó sọ pé kò sẹ́ni tó ti ju ààrẹ lọ lórí àsì ní political ni o.
Ní gbogbo olóṣèlú orílẹ̀-èdè yìí o.
Ní gbogbo olóṣèlú àti ará ìlú.
Ìwọ tó jẹ́ gómìnà, ọ̀ndà ààrẹ ló ti wà. Ààrẹ dẹ̀ ti pé ààrẹ rẹ̀ ní leader APC. Ó dẹ̀ ti pé ẹni tó jáwé orí pé Adémọ́lá, ó kú oríire o. Ó sọ pé tó o bá ní kankan sínú pé bóyá o fẹ́ lọ ilé ẹjọ́ àbò fẹ́ lọ wo òun wo kì òun wo bóyá àwọn kan máa sọ pé bóyá ẹ ti ẹ jẹ́ ká máa wọ́n náà kíkó oríire, kó dẹ̀ let go, kó wá wò pé kí ni.
Way forward, kí la máa ṣe lẹ́yìn ilé? Because nǹkan tẹ́ ti calculate tẹ́lẹ̀ ni mo ní nǹkan tí mo sọ pé olóṣèlú wọn ẹ ká calculate before that pé tá a bá lose nǹkan, what will be our fate? Ẹ jẹ́ kí a ṣiṣẹ́. Major goal ni pé kí ààrẹ wọlé. A dẹ̀ lè avoid láti lose ìlú Ọ̀ṣun fún any party. So èyí tí ẹnìkan ti fẹ́ apá jánu bóyá òun gbà, òun gbà, táwọn èèyàn ti outgoal tó ti foresee pé ó máa hard.
Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn gómìnà fúnra ẹ̀, ẹni tí ó jẹ́ olùdíje yẹn, ti sọ pé àwọn máa kó ẹjọ́ òun lọ, àwọn máa gbé lọ sílé ẹjọ́, pé àwọn sì fẹ́ dúró sórí èsì àbájáde èsì ìdìbò yẹn, pé ó dàbẹ̀ ni pé wọ́n ṣe kankan pé wọ́n ò tí ì fara mọ́.
Òun náà mo sọ pé wọ́n ṣe Ọ̀rọ̀ náà ló ń fa gbogbo pé ọ̀rọ̀ tí ì pé kí òun kò tí ì yọnu wọn nìyẹn.
Gómìnà Gómìnà Adeleke dẹ̀ ní àwọn tí ń pètè pòròbá àti mú ìgbìmọ̀, wọ́n gbé ìgbìmọ̀ dìde eléyìí tán máa fi ṣe ìpẹ̀tù sínú àwọn tí wọ́n jọ díje àti gbogbo ẹ̀ tí wọ́n máa lè fi fọwọ́sowọ́pọ̀. Jẹ́ lérò pé ìpinnu gómìnà yìí báyìí, ṣé ó máa lè wá sí ìmúṣẹ lélẹ́yìí tí àwọn ẹgbẹ́ APC tán tí faramọ́ èsì ìdìbò?
Wọ́n máa fara mọ́ èsì ìdìbò. Kò síbi tó ń lọ wípé kọ́ comply. The direction is clear. The president has spoken. Nǹkan tó bá ti mú president tó kí tó pé Gómìnà Adémọ́lá Adélékè tó ti pé congratulation, ó sọ pé kò sí nǹkan tó fẹ́ gbé wá sórí tébù ààrẹ táàrẹ máa fọwọ́ sí pé àbí kán lọ máa jà, àbí kán máa sọ fún wọn pé kán forgo ẹ̀, pé wọ́n let go ni. Àwọn interest wọn nìkan náà wà after, kò jẹ́ interest àwọn ọmọ ẹgbẹ́ APC lọ́ṣùn. Tó wáyé pé àwọn like seat yẹn tó bẹ́ẹ̀, àwọn bá ti ní sùúrù kí Adeleke parí, kán bá negotiate pé lẹ́yìn ìgbà tó bá lọ, ẹ lágbára la fẹ́ yẹ kó débẹ̀. Tó lè tó yẹn ni wá sẹ́nu ẹgbẹ́ o, bọ̀ tó bá ti àwa là á ṣe gómìnà o. Nígbà tó bá ti ń lọ o, ọmọ ẹni tá a yàn jáde rèé o. Ó ní o á dẹ̀ máa bá ara ṣe tó ẹnu ọdún 4 máa fi pé tọ́lú bá rí rẹ̀ pé ẹni tá a sọ yìí yóò bọ́ sórí àlééfà pẹ̀lú àtìlẹ́yìn Adémọ́lá Adélékè, torí pé a wà pẹ̀lú accord tó ti jọ sọ síbẹ̀rẹ̀. Bọ́ọ̀sì báyìí, ààrẹ nìkan ló fẹ́ bá ṣiṣẹ́. Tẹ́ bá fẹ́ fẹ́ ní negotiate báyìí, lẹ́ máa bẹ̀ẹ́. Nígbà tẹ́ bá fẹ́ dìbò, tẹ́ bá dìbò ọdẹ, ẹ lẹ́ máa bẹ̀ẹ́ gan pé à pé ká ti ṣe báyìí o, because ìgbà tẹ́ ti ní opportunity láti align pẹ̀lú ẹ̀, kẹ́ ti wò pé òkè ẹni ó nídìí kankan lọ́wọ́ wa, báwo la ṣe lè scale ẹ̀? Torí ìgbà tí yóò bá nídìí kankan, ìgbà ló lè fún ní odd pé à èyí tó fẹ́ wá báyìí, tó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC o, nǹkan báyìí báyìí la máa gbà lọ́wọ́ ẹ o. Àwa á wò pé òun dẹ̀ nídìí, ó fẹ́ ṣe second time, àwa wò pé òkè, jẹ́ kó fún yín. That is the best time to bet. Àwa wò pé òkè, jẹ́ kó fún yín ní kíni tóun bá lè rọ́nà lọ. Kò ní ó ti rọ́nà lọ ná, ẹ ṣẹ̀ wá sọ pé ẹ fẹ́ tilẹ̀kùn. Níbo lẹ fẹ́ tì? Ṣé ẹni tó ti lọ, ṣé ẹ fẹ́ tilẹ̀kùn mọ́ ẹni tó ti lọ ni?
Ẹ ṣeun, àlejò wa. Bí a bá wo ọ̀rọ̀ ètò ìdìbò ọ̀hún, a ó rí i pé àjọ elétò ìdìbò, àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò, iṣẹ́ tí wọ́n ṣe lórí ètò ìdìbò yìí, ó dàbí ẹni pé ó yàtọ̀ sí gbogbo tàtẹ̀yìnwá. Ká bẹ̀rẹ̀ láti àjọ ti ẹlẹ́ṣọ̀ọ́ ààbò. Àwọn kọmíṣánná àjọ ọlọ́pàá 30 ni ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì fi kọmíṣánná kọ̀ọ̀kan sórí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
That's 30.
Lẹ́yìn rẹ̀ ni wọ́n tún wá pe ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà àjọ ọlọ́pàá, ìyẹn wà lórí iléeṣẹ́ àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ dákun, ṣé ẹ rò pé ìgbésẹ̀ yìí kò wà lára àwọn nǹkan tí ó dí àwọn àjọ elétò ìdìbò lọ́wọ́ láti má lè ṣe màgòmágó?
Ẹ jẹ́ ká bẹ̀ láti pé before now, ẹ mọ̀ pé ìlú Ọ̀ṣun ti wà tense in terms of ajínipa pani, ajá, oríṣiríṣi ìjà àti
Èèyàn 24 ló ṣaláìsí lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí ṣáájú ọjọ́ ìdìbò, 24 ni.
ju ètò ìdìbò. Ó pọ̀.
Gẹ́gẹ́ bí ìròyìn tí àwárí ṣàjọ.
Ó pọ̀, is a huge number. Báwo ni a ṣe máa èèyàn ti ń kú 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 wọ́n pa? So ètò ààbò ó mẹ́ẹ̀ prior to election period. So àwọn commissioners yìí, wọ́n ní láti rán wọn wá láti ìpínlẹ̀ Èkó o, Èkìtì o, Oǹdó o, Ọ̀yọ́ o, ẹ máa bọ̀.
Àti enough personnel, àwọn ọlọ́pàá kún wà on ground Because of àti ọjọ́ ìdíje gangan àti mújọ́ ni àwọn èèyàn ti para wọn.
15,000.
Tọ́ba sọ pé ọjọ́ la fẹ́ ṣe kankan kan, ṣe iná la fẹ́ fi iná sílé ni?
Àrà rọ bọ́ǹbù.
Àrà rọ bọ́ọ̀bù yà, torí pé àwọn ẹ̀rọ ti pápápápá, àwọn kan kò tí ì tọ́nu wọn. So àwọn ọlọ́wọ́ àwọn pé ẹ̀ẹ́ lágbájá, òkè ọjọ́ báyìí la máa so wọn fẹ́ kóru yẹn wáyé náà fi di pé ẹ̀yà ẹ̀mójútó ààbò. Ààbò dẹ̀ ní ìwà pa, torí pé nǹkan tá à ń fẹ́ nìyẹn. Ìyẹn àwọn elétò ìdìbò tí wọ́n, àwọn náà ní some challenges. Àwọn sábà kan gbà míì tí wọ́n sọ pé ẹ̀kan pé wọ́n gbé lọ sí polling unit pé kò ó kù díẹ̀ káàtó, pé kíní sábà wọn gbà míì ẹ̀kan pé ló gbé ẹ̀kan dẹ̀ ní tó bí méjì mẹ́ta. So but a ṣe dúpẹ́ pé gbogbo nǹkan tí wọ́n lò kò sí ìtọ́jú tó sọ pé ẹ mọ̀ pé èèyàn ti kú lọ́jọ́ ìdìbò báyìí, ṣàpẹ́ níbi ẹni àwọn kan tí wọ́n ti torí pé jàgídíjàgan àwọn olóṣèlú pé ọjọ́ iṣẹ́ ìgbà tó ṣogun ọjọ́ iṣẹ́ abala àfa ni àníkà wá dìbò ní àníkà wá jagun. Àwọn olóṣèlú gan dey help matters. The comment you are making, the ẹ máa wá síbí o, tàbá lọmọ akọ́ọ̀dì kan, tàbá lọmọ APC kan, á lùpa ni o, á yìnbọn ni o, gbogbo àwọn yẹn ó máa ń mú ogun wá ni, torí pé wọ́n máa rí wa bí gẹ́gẹ́ bí adarí. Ẹnìmọ́lẹ̀ tó bá ti ń darí, ọ̀rọ̀ tó bá sọ, ìwà tó bá wù, ó sí language, ó send signal sáwọn ọmọ ẹgbẹ́.
Àmì ẹgbẹ́.
So àwọn ọmọ ẹgbẹ́ mi wà jẹ́ pé ibi jàgídíjàgan làwọn ti ń jẹun, pé à tí nǹkan bàjẹ́ tí ká ṣe wọ́n lè ṣe, ẹ̀yin lẹ́ máa ẹ̀rẹ́ kéètì wọn pé no, àwọn wàá bàlújẹ́ o, àwa tún lù ṣe ni o. Ọ̀rọ̀ tútù lè máa sọ sí wọn nínú. Àwa ìlú wa lélẹ́yìí o, kò sẹ́nìkan nínú ọmọ ẹgbẹ́ wọn ń gbọ́dọ̀ gbọ́ o pé ẹ lọ jàǹbì kan o. Tó bá ṣẹ̀yìn ẹ sọ fún mi, màá pọ̀ ọ̀gá ọlọ́pàá, màá pè wọ́n, á ní kí wọ́n arrest wọn. Tí leaders máa ń ṣe nìyẹn. Èyí tó bá táwọn ọ̀rọ̀ bá rí mi tẹ́ lọ o, táwọn èèyàn bá sọ pé kí wọ́n pè mí, màá ti pèsè ààbò lẹ̀, màá ti sọ fáwọn Àmọ̀tẹ́kùn, màá sọ fáwọn ọlọ́pàá, màá sọ pé kí wọ́n dó síbẹ̀ o, in case kan bá fẹ́ ṣe ọmọ ẹgbẹ́ ọkọ mẹ́sàn pé nǹkan ò gbọ́dọ̀ ṣe yín o, nǹkan tí ó gbọ́dọ̀ máa jáde lọ́wọ́ ẹ̀ lẹ́nu leader. But tẹ́lẹ̀ leader bá ti sọ pé ẹ pa àwọn ẹyin wọn, ẹyin wọn bọ̀, wàhálà dé. Àwọn ọmọ ẹgbẹ́ góòlù ọgbẹ́ mi ò gbọ́ kọ́ọ̀mù. Ibi tó bá gbọ́ ìran lọ jà lọ ni pé ọ̀gá wọn sọ pé ká máa jà lọ ni pé tipátipá ni o, tipátipá ò dẹ̀ ràn, torí a fẹ́ jọba lórí àwọn èèyàn wa ni, àtọ́pá fẹ́ wá jàlú lólè àbí a fẹ́ wá kógun jàlú.
Irọ́, rárá.
Kò tí bá tó wá fẹ́ wá kógun jàlú, ẹ fẹ́ wá tùlù ṣe ni. Bàtà àwọn obìnrin ò bá lè sùn, táwọn lè lọ sọ́jà, táwọn ọmọdé ò lè lọ skul, tí bàbá ọmọ tó ti kú fọmọ́lẹ̀, táwọn sọ̀rọ̀ di opó ọ̀sán gangan, ṣé ìwà ni afẹ́ wá tùlù ṣe ni? So àwọn kan tó fa nǹkan díẹ̀ tí mo lè sọ pé ó di dandan tí a rí àwọn orú ọlọ́pàá tó pọ̀ tó yẹn.
tó pọ̀ Tí wọ́n sì tó kó àwọn ọ̀gá ọlọ́pàá wá.
Yes, so that kò ní sí bribe, torí tọ́gá ọlọ́pàá bá wà níbi kan, ìwọ tó bá fẹ́ bribe ẹ̀, wàá rò lẹ́ẹ̀mejì. Bọ̀ tó bá yẹ pé àwọn ọmọọṣẹ́ ọlọ́pàá báyìí, ó ti lè fún lówó kékeré kan, á tù lójú, á wò pé a máa ìgbà tó yẹ kó sọ ẹ, á máa kílò lò.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ jẹ́ n sáré ju ìbéèrè yìí sí i nípa ti ètò ìdìbò sí ipò ààrẹ tó ń bọ̀ ní ọdún 2027.
Ẹ ṣé,
Ó dáa nísìnyí, nígbà tí àwọn ikọ̀ òṣìṣẹ́ aláàbò, àwọn tó jẹ́ bí ọlọ́pàá àti àwọn mìíràn bẹ́ẹ̀ yẹn tó jọ ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo ẹ̀ dẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, tó bá wá di ti ìdìbò sí ipò ààrẹ, àlejò wa, bó la ṣe máa ṣe? Inú odó wo la máa da ọ̀run láòun sí? Torí kò sí bí wọ́n ti ṣe máa kó gbogbo àwọn ọlọ́pàá wọ̀nyẹn báyìí, ibi ìpínlẹ̀ tán wà náà ti máa ṣiṣẹ́, ìjọba ìbílẹ̀ tán bá wà náà ti máa ṣiṣẹ́. Báwo la ṣe máa mójútó yẹn nísìnyí tí á fi dàbí ti ìpínlẹ̀ Ọ̀ṣun?
Kò ní tense tó yẹn, kò sí accord president. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Kò sẹ́ni bọ̀rọ̀ tó ń jáde ní àsíá Accord fún
Ẹgbẹ́
Accord.
president. Ẹ mọ̀ pé a wò pé kò sí pé ààrẹ.
Àmọ́ àwọn ẹgbẹ́ kan ti ń kóra jọ pọ̀.
Ẹ wọ́n lè kóra pọ̀ jọ, lè kóra pọ̀ jọ, but kò sí, kò ń ṣe tense báyìí pé a fẹ́ gbàjọba pé kíni. So tension ẹ̀ máa die down, everybody máa lọ ṣiṣẹ́ sí kíní ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n circle elections, nǹkan tó máa ń fà ní pé Orí ibẹ̀ gan la fẹ́ ṣe election lé lórí.
Ibẹ̀ ni gbogbo èèyàn ó dojúkọ.
Ẹgbẹ́ adójúkọ. Bẹ́ẹ̀ lẹ́sìn báyìí, wọ́n mọ̀ pé kò ń ṣe ìbò Ọ̀ṣun nìkan ló máa gbé ààrẹ wọlé. Oníwọ̀nba gàrí ẹ̀ bọ̀ eléyìí sí báyìí, wọ́n ti bí pé ìbò Ọ̀ṣun ló máa gbé gómìnà wọlé. So everybody máa kó gbé bọ̀ tí wọ́n ti mọ̀ pé iṣẹ́ tí àwọn bá ti ṣe níwọ̀nba, ẹlòmíì báyìí báyìí kò wí ní unity ẹ̀ náà, leaders yẹn tó dẹ̀ pa pé leader làwọn, leader làwọn, ẹlòmíì ò wí ní wọ́ọ̀dì ẹ̀ tó pa pé leader ni wọ́n, leader ni wọ́n, tó dẹ̀ ti gba owó tó tó yẹn, tó gba ta dẹ̀ fún wọn níṣẹ́ tó wọ́n dẹ̀ lè deliver. So ṣé àwọn ìlànà máa sọ pé tó bá dìgbà 2027 wọ́n máa deliver ni? So but a kàn wò pé tá bá rí àwọn other faction tó lè support ààrẹ, tó believe nínú policies, programs àti nǹkan tí ààrẹ ṣe lọ́wọ́lọ́wọ́, tó rí pé nǹkan táwọn lè support ní nǹkan tá a nídìí nìyẹn. A máa ń wáyàn kúnyàn ní nínú òṣèlú. Kò ṣe pé ká máa lé àwọn èèyàn sẹ́yìn pé rárá o, kò ṣọmọ ẹgbẹ́ wa o, kò ṣọmọ ẹgbẹ́ wa. Tó bá ṣe ọmọ ẹgbẹ́ wa, tẹ bá lè lọ dìbò síbòmí, ẹ máa ní ẹ máa bínú pé gbogbo lọ bòmí. So ó máa níbì kan tó máa ṣáà dìbò ẹ̀ sí. Ẹ so ẹ jẹ́ kó dìbò fún wa. Nǹkan táwọn máa gbàdúrà, nǹkan táwọn máa ṣe lórí nìyẹn. A dẹ̀ mọ̀ pé with Gómìnà Adeleke báyìí tó ti wá sí, tó dẹ̀ ti àṣọ wa bá máa ṣe fún ààrẹ tí wàá ní pé ká súnmọ́ wọn, pé ìbò wọn rẹ̀ àtàwọn èèyàn wọn, wọ́n lè dìbò fún ààrẹ tó ní sí ìjà, kò ní sí pé à ń para wa, bá ń gúnra wa, bá ń lera wa nínú lọ́jọ́ ìdìbò.
Lálámọ̀rin tẹ̀sán, ẹgbẹ́ òṣèlú APC ṣáà ń wá bò mílíọ̀nù 1 lọ́sùn báyìí.
Ẹgbẹ́ ẹ ṣe olóòtú, nǹkan táwọn gbàdúrà, nǹkan táwọn wá nìyẹn.
Ẹ fẹ́ fi ìbò yẹn, ẹ fẹ́ fi dojúkọ ìbò Kánò báyìí.
Abẹ́nidò ẹ ti gbà á, abẹ́nidò bí wọn Kánò ẹgbẹ́ kápá sóòtẹ̀ nílé dàn wá ní ìlú wa nílùú Ọ̀ṣun.
Abẹ́ẹ̀ráyé, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé olóòtú.
àlejò wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa fún àwọn àlàyé yìí. Tó ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a ti ń ṣe ìjíròrò lé lórí ó ní nǹkan ní ṣe pẹ̀lú àbájáde èsì ìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn nǹkan tó fà á tí ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ APC, kí ni àwọn nǹkan tó jẹ́ ọwọ́jà iṣẹ́ wọn ní ètò ìdìbò ọ̀hún, tí a pe àkọlé ìjíròrò ọ̀hún ní ọwọ́jà ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò sípò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àlejò wa ni wọ́n ti bá wa tanná wò. Wọ́n ní kárìnkápọ̀, wọ́n ní yíyẹni yẹni èmi nìkan àjèjì ọwọ́ kan, wọ́n ní kò gbẹ́rù lórí. Tó bá jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC, tó bá jẹ́ pé wọ́n ti fi ààyè gba gómìnà Adeleke láti darapọ̀ mọ́ wọn ni, wọ́n ní ń ṣe ni gbogbo ẹ̀ bá rọrùn wọ̀kúwọ̀kú fún ẹgbẹ́ òṣèlú APC báyìí, àwọn ni wọ́n bá wà lórí àpèrè. Àmọ́ èmi jù ọ́, ìwọ jù mí, ìjà àdó àgbà méjì òun ni ò jẹ́ kí ayé ogun. Bẹ́ẹ̀ ni àìbọ̀wọ̀fẹ́ nìkan òun ni ò jẹ́ ayé ogun, gẹ́gẹ́ bí àlàyé wọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun
Ẹ ṣé o.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará nílẹ̀ kan.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé olóòtú.
Inú wa dùn bẹ́ẹ̀ tí máa wáyè fún wa.
Ẹ ṣé o.
Àmọ́ lóore, ẹ ṣeun.
Ẹ ṣeun. Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ ní ìsìn báyìí, ó ṣáà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ olókùúta ọlọ́ọ̀ni jẹ́sẹ̀.
Olókùúta bá wà láyé nígbà tí mo wà ní tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ APC.
Ẹgbẹ́ tí yín wà, àwọn ẹgbẹ́
Èyí jẹ́ ẹgbẹ́ olókùúta, olókùúta ẹgbẹ́ yìí jẹ́ ọmọ ẹgbẹ́ yìí, àwọn ẹgbẹ́ jẹkọjẹkọ tẹ́lẹ̀ dára mọ́.
Ẹ mọ̀ lẹ́nu ń bẹ̀.
Èyí ẹgbẹ́ olókùúta, ẹgbẹ́ olókùúta ní mo ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ olómi lèmi fẹ́ ṣe ń
Ẹ ṣe jẹ́ ó jẹ́ ẹgbẹ́ olómi ní oṣù dà bẹ́ẹ̀.
Àá fowó rà wọ́n pa.
Ẹ kì í sí wàhálà.
Òkúta bá lè kókó mọ́yàn ní.
Bẹ́ẹ̀ni, mo ti kówó dé. Kódà kí náà pé mọ́tò tó gùn gbọ́rọ̀ lélà àbí kí náà pé Ó ní ńlá ti di owó
Tírélà.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ gbà, ààrẹ gbà, ààrẹ dìbò wá sí ẹni tó ọkàn wa bá yàn.
Mo ti ní Mo ti ní bọ́
Á gbọ́ yìí. Á tẹ̀ dìbò síbi tí ọkàn wa bá fẹ́.
Mo ti sọ fún pé ká tó kówó lẹ̀ àmúlẹ̀ ni.
Mo kọrin fún lánàá pé wọ́n ti ẹ̀ dìbò.
Àwọn tó múlẹ̀ lánàá wọ́n padà dá wọ́n dára dálẹ̀. Ilẹ̀ ni wọ́n gbọ́dọ̀ sí ti rí, ó ti rí àwọn kanú.
Òfurufú.
Òfurufú, àwọn tó múlẹ̀ lánàá wọ́n dá dànù.
Kì í ṣẹlẹ̀ nìkan.
Ó dàgbà ló dágbére fáwọn aráalé.
Tó ẹ̀yin ará ilé, àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. Adúpẹ́ lọ́wọ́ oníyàn, adúpẹ́ lọ́wọ́ lọ́bẹ̀, àti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé tí ẹ ti fi àpèrè tẹ̀lé wa àjẹgbádùn ètò Káàárọ̀ Oòjíire tòní. A nígbàgbọ́ pé ẹ ti gbádùn àlejò wa. Kódà ìpépéjú báyìí náà ni àlàáfíà wọn ní tó bá ti ń kọjá ìpépéjú yóò máa di bàbá sí òsì nǹkan ní iná ni a máa ti gé pété sí ti nípa ti ètò Káàárọ̀ Oòjíire tòní. Orúkọ mi ò wáyé padà o, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Orékelé wáyé Olúwa ṣe ọmọ Azan tí ẹ mọ̀ sí Àánú Olúwa ṣe fún mi, lẹ́yìn tí ó máa fi di ìwòye ọ̀la. Ìyanu àṣẹlẹ̀, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire lójoojúmọ́ láti aago 7 sí aago 9. Inú wa ń dùn torí pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa fi wà ń bí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wa kò.
Kò sì ní í di lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Àdúrà mi ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.